Ibi tí ẹ ti gbé ń gbóhùn wa ránṣẹ́ yìí, ó jẹ́ ìjókòó wa ní ilé ńlá ti Kútọ́nù. Àwa pẹ̀lú gbogbo àwọn mọ́mbàsì ti ilé ńlá ti Kútọ́nù la wà ń jókòó lọ́wọ́lọ́wọ́. Mísọ́nà pápá wà ń bẹ̀. Èmi gẹ́gẹ́ bí àlùfáà olórí ti gbogbo ilé ńlá ti Kútọ́nù, àlùfáà Abdulkareem Maruf, èmi ni mò ń sọ̀rọ̀ báyìí nípa ọ̀rọ̀ tí Ahmed tó gbé lọ bá àwọn àfáà Ṣítù ní Nàìjíríà. Eré ọ̀rọ̀ náà ni a fẹ́ sọ̀rọ̀ sí, nítorí pé ọ̀rọ̀ náà bu ni kù púpọ̀, ó sì jẹ́ àbùkù, ó sì fẹ́ jẹ́ nǹkan tí yóò ba tó fẹ́ wọ́n fẹ́ fi ba lé ńlá jẹ́. Ọ̀rọ̀ náà ó ṣe wá ní kàyéfì púpọ̀. Ahmed tí ó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ nílé ńlá Kútọ́nù, kò yí kì í ọ òun gangan ló mú, ló fi ẹsẹ̀ ilé ńlá, ló fa ẹsẹ̀ ilé ńlá wá Kútọ́nù. Òun gan náà ni ẹni tó ṣe pé òun gan ló fa, ló nìdí tí ilé ńlá fi dé Kútọ́nù. Òun pẹ̀lú àwọn bàbá Bàrígà wọ́n sì ti wà lọ́jọ́ tó ti pẹ́. Òun ló mọ bàbá Bàrígà, ló mọ̀ wọ́n gẹ́gẹ́ bí iyì àti ọlá àti ipò àti òkìkí tó wà fún bàbá wọn pẹ̀lú gbígbàdúrà istijaba tó wà pẹ̀lú bàbá wa bàbá Bàrígà. Òun ló ṣàlàyé ẹ̀ fáwa, ló sì ní pé a káwọn náà ká jẹ nínú istijaba bàbá yìí láti ní ó dà kò burú. Báwo la ṣe gbà ni ó fi di nǹkan tó jẹ́ pé a fi ń dúnàdúrà pé ó da àwọn bàbá yìí, àwa náà á wá ọ̀nà àti gbà wọ́n ní Kútọ́nù láti lè ń gbé ká wá fi di Alkarimu lélá, ká wá fi di àsàlátù náà fi lélẹ̀ lọ́dọ̀ wa. Ó sì wá rìnrìn náà, ó rìn àwọn rìn náà, á bá rin àwọn rìn náà títí bàbá fi wá sí dé, wá dé sọ́dọ̀ wa. Bàbá ẹni lọ́hùn, ẹni tó ṣe pé kò jọra ẹ̀ lójú, kò rí rẹ̀ kan. Bẹ́ẹ̀ bá jókòó báyìí, wàá jókòó láàrin gẹ́gẹ́ bí ànábì tí mo ń jókòó láàrin àwọn sàábé. Ẹ̀ ní mọ̀ yàtọ̀, ẹ̀ tẹ̀ ní mọ̀ pé ǹjẹ́ ṣéwù náà ní ṣéwù lélẹ́yìí, ẹ̀ tẹ̀ ní mọ̀. Ọlọ́run ò dá bàbá lálápọn, kò jọra ẹ̀ lójú pàápàá. Àwọn èèyàn tún béèrè lọ́rọ̀ wa ńgbà tí wọ́n dé pé ṣé bàbá náà ní àwọn tó ti mọ̀ ọ́nù fọ́tò wọn, à bàbá nù, bàbá nù. Bàbá fi wá di ẹni tó ṣe pé ó wá sí Kútọ́nù. Ahmed náà ló mú bàbá wá, bàbá fi wá mọ̀ wá. Bàbá sì ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ò fẹ́ kọ́mọ Nàìjíríà kó gbá wájú ìjọ yìí o, àwọn ọmọ Bíní náà lòún fẹ́ kí wọ́n wà wájú ìjọ yìí, káwọn Nàìjíríà kún wọn lọ́wọ́, ká kúnra wa lọ́wọ́, kí á fi gbé ìjọ yìí báyìí lárugẹ lọ́dọ̀ wa. Kíní yẹn ó sì ṣeé ṣe ń yọ̀hún. Àwọn èèyàn wá, àwọn members apọ̀, a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, à ń bà bọ̀ gbẹ́rẹ́ gbẹ́rẹ́, ó sì ní òkìkí, ó sì ní nárinrin, à ń pọ̀ sí i. Kété tí Ahmed fi wá, ó wá dọjọ́ kan, Ahmed fi wá sọ báyìí pé áá, à ń gbọ́, àtẹ̀ ń gbọ́ ni, à ń gbọ́, à ń gbọ́ tuntun pé Ahmed sọ pé ọ̀kan nínú àwọn mọ́bà wa, bàbá Haji Muftau, bàbá Farida, òun ló tún kọ́kọ́ fi àbùkù yìí fi kàn, òun ló tún kọ́kọ́ fi àbùkù yìí fi kàn ná. Ló ń sọ fún pé, ló sọ pé àá, kọ́dà òun fẹ́ yàwó òun, òun fẹ́ yàwó òun ṣe o. Bàbá yìí sunkún, bàbá yìí ní òun ò ní wá ìjọ yìí mọ́. Mo fẹ́rẹ̀ sọ pé Haji Kazeem Adéníyì ló tó wá pé bàbá yìí, ló bá sọ̀rọ̀ pé àá, ṣé ìwọ náà bá padà ń bẹ̀yìn sí nǹkan dáa, jẹ́ ká dé ilé ńlá ká lọ sọ fún àwọn ilé ńlá kan gbọ́ nǹkan tí gẹ́gẹ́ bí ìwà tí Ahmed ń kú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń sọ sí ọ̀la, ọ̀rọ̀ ọ̀bànújẹ́ tí ń bà ọ́ jẹ́, wọ́n fi wá sí ìjọ́njọ́ náà. Ọ̀rọ̀ yẹn àṣé kì í ṣe bàbá Farida yìí nìkan kọ́ ni Ahmed ní bàjẹ́.
Àti njọ́ náà tí a dé sí ilé ńlá tí a fẹ́ ṣe àsálátù tá a fi gbọ́rọ̀ ń kalẹ̀ náà ni a tún gbọ́ tí àwọn ẹlòmíràn gẹ́gẹ́ bí bàbá Aliu Haji
Taofik Adéníyì.
Taofik Adéníyì, ok, Taofik Adéníyì ní àwọn náà fi ń sọ ńjọ́ náà pé ó fi ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó fi àbùkù rẹ̀ kan àwọn náà, kó tó wá di pé Haji Shakiru pàápàá tó wá ní ó tún fi ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó tún fi kan àwọn náà, ó tún fi àbùkù bẹ́ẹ̀ kan àwọn náà, ó tún fi kan Haji Saheed pàápàá, ó tún fi kan Haji Kazeem Adéníyì tí mo sọ yìí, ó tún fi kan àwọn náà bẹ́ẹ̀, àbùkù bẹ́ẹ̀ fi kàn wọ́n pé wọ́n ní àbá, wọ́n bá yàwó tàn, wọ́n bá yàwó tàn wọ́n jáde. Àwa pè jókòó ń jọ̀hún ní a kìlọ̀ fún kọ́dà àjọ náà nínú àwọn ọ̀rọ̀ ta sọ fún ni pé nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ṣé o mọ̀ nǹkan tí Kùránì sọ? Mo rí pé ó sọ yìí nínú ọ̀rọ̀ tó sọ pé mọ̀ nǹkan tí Kùránì sọ. Kùránì sọ pé kẹ́ wá oníjẹ̀rí bíi mẹ́rin kán wá jẹ́rìí sí kán ṣe dábàá yìí náà, tó o bá ti rí ẹlẹ́rìí bẹ́ẹ̀, irọ́ ló pa. Njọ́ náà ni mo gbà tó ti wá ń fi kan yẹn tó mo ń ṣe pé bàbá Farida nìkan ni gbàtí gbogbo àwọn ọmọ Kàrímùlé ńlá àwọn mìíràn tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí Haji Shakiru, Haji Taofik Adéníyì, Haji Kazeem Adéníyì kápá tí wọ́n ti ṣe wá ń sọ̀rọ̀ pé àá ó fi ẹ ó sọ̀rọ̀ ẹ ó fi àbùkù bẹ́ẹ̀ kan àwọn náà. Mo ti wá mọ̀ pé Haji Ahmed yìí o, ó dàbí pé àlìjẹ̀nu kan ó ti kó sí la, àlìjẹ̀nu ti kó sí la. Ọ̀rọ̀ yẹn ó wá di ọ̀rọ̀ tó ṣe pé bàbá pàpà bàbá Bariga wa gbọ́ sí láti Nàìjíríà. Wọ́n wá sì torí ọ̀rọ̀ yìí, wọ́n dé bàbá wa, wọ́n wá lé ńlá nínú program tí wọ́n ní ni. Àmọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ mọ́ lọ bẹ́ẹ̀ kí olórí ìjọ kó tó bá ti gbọ́ kó mọ̀ sọ nǹkan sí. Àwọn náà gbọ́, wọ́n wá dé wá pàtà dé wá, ẹ̀sùn náà fi kan àwa tá a jẹ́ olórí ìjọ Kútọ̀nù pé irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ kí ló ṣe tí àsọ̀ránṣẹ́ sáwọn, pé àwọn ọmọ ọ̀jọ́ tí ń fi àbùkù kan náà tó pé àwọn náà sọ fáwọn pé ó sọ báyìí, ó sọ báyìí, làwọn fi wá dé. Wọ́n sì dé ńjọ́ náà, wọ́n wá sí ìjókòó àwọn ọmọ ilé ńlá, wọ́n sì wá sọ sínú ọ̀rọ̀ náà, wọ́n ṣe wá àsíjọ́ náà, àwọn fàtàmúdání ṣe wá àsíjọ́ náà, a sì fi ọ̀rọ̀ náà fi tì í pé kọ́rọ̀ náà kó má wáyé mọ́. Mo retí pé ńgbà tí wọ́n dé, a lọ wò wọ́n ní hòtẹ́ẹ̀lì síbi tí wọ́n wà. Bàbá ń sọ fún wa pé dájúdájú o, Ahmed o, àlìjẹ̀nu kan ti kó sí la, ń pé àmọ́ àwọn ò pè wá sílé ńlá lọ sí Nàìjíríà táwọn ti mọ̀ báwọn ti lè ṣe gbà fún, torí ó ti di pẹ́ntì yẹn ó wòsàn. Ṣé Ahmed náà ló tó wá ń padà lónìí fi wá lọ sọ fi á fi àbùkù kan bàbá Bariga, olórí ilé ńlá, àwọn bàbá wa, bàbá ọ̀wọ̀, ẹni tí a gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ kọ́rọ̀ sí la, òun náà ló tó wá padà wá ń fi àbùkù kan bàbá òun lónìí. Ọlọ́run kó ṣàforíjì fún, Ọlọ́run kó ṣàforíjì fún Haji Ahmed. Haji Ahmed, èmi náà ti wá mọ̀ nísinsìnyí pé dájúdájú o, àlìjẹ̀nu kan ti kó sí la. Èyí ni ló yẹ kí a ronú sí nísìnyí báwo náà ti ṣe wò ó, nítorí kò gbádùn pa, kò gbádùn pàápàá, nítorí kò gbádùn sàn, kò gbádùn nínú kò gbádùn rẹ̀ táwa ti gbà tá ti sọ̀rọ̀ ní àyè tá ti fẹ̀sùn kàn pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, àtìgbà náà ló ti sá lọ. Kọ́dà àwa pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ abèrè rẹ̀ ń pé a fẹ́ wa lọ. Ẹ bá retí èèyàn ọmọ ẹgbẹ́ tí a fi ń sọ̀rọ̀ níjọ́ náà pé ó yẹ ká wá Ahmed lọ, tẹ́ ẹ sọ fún wa pé ẹ̀yin mísọ̀nà bàbá ẹ jókòó, àwa máa lọ sílé ẹ̀ ká lọ wò ẹ lọ, ẹ tó wá fún wa lábọ̀ pé àwọn ò rí mọ́, àwọn ò rí lé. Nkẹ́yìn rẹ̀ látọ́ wá gbọ́n pé ó wá lọ sí Nàìjíríà, ó pẹ́ lọ́hùn dáadáa tí a tó rí ní Kútọ́nù mọ́. Àmọ́ èyí tá a fẹ́ gbọ́ yìí, gbà tó èyí tá a fẹ́ fi gbọ́rọ̀ ń sìn náà la gbọ́n pé ló fi yọ náà fi yọ fídíò jáde. Ó wá lọ rí àfa Saheed Shittu ní Nàìjíríà ní ó lọ wo gbogbo àwọn ọ̀rọ̀ Èmi mọ̀ bí ọ̀rọ̀ yẹn kan ṣe kò ṣe òdodo látàrí nǹkan tó ti ṣẹ̀ lọ́dọ̀ tiwa nílé ńlá Kútọ́nù, tá ti wọ Ahmed, tá ti rí pé eléyìí ò sí dáa mọ́. Àwa ti wá rí pé gbogbo ọ̀rọ̀ tó kó sọ̀hún irọ́ ni, kò sí òdodo kan bẹ̀, kò sí òdodo kan bẹ̀. Pẹ̀lú pé nǹkan tá a fẹ́ tọrọ lọ́dọ̀ àwọn àfa, gẹ́gẹ́ bí àfa tó lọ bá, tó lọ sọ̀rọ̀ fún náà ni pé gbogbo ìgbà tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá sọ́dọ̀ yẹn àfa, wọ́n ní àlè ilmu qabla al amal, èèyàn gbọ́dọ̀ nímọ̀ nípa ọ̀rọ̀ kan náà kó tó di pé yóò mọ̀ nǹkan tí yóò ṣe sí. Bí o bá nímọ̀ nípa ọ̀rọ̀ náà, ó yẹ kó o sì wádìí dáadáa náà kó tó di pé ó kó sì mọ ibi tó gbé wádìí, nítorí ibi tí Ahmed tó bẹ̀rẹ̀ tó lò gẹ́gẹ́ bí ilé ńlá tó lò náà ni ilé ńlá ti Kútọ́nù. Ẹ wádìí títí débẹ̀, ẹ ti gba nọ́mbà àwọn olórí ibẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ sì gba nọ́mbà àwọn tó lè dárúkọ, tó lè máa mẹ́ta gẹ́gẹ́ bí àwọn tó dárúkọ ńjọ́ náà, Haji Sakiru yìí. Ẹ ti bèrè lọ́dọ̀ pé ṣé àwọn lè pe Haji Sakiru kó fún àwọn nọ́mbà ẹ̀, àwọn lè pe Mufta bàbá ẹ̀, àwọn lè pe àwọn jẹ́ àwọn lè pe olórí ìjókòó Karimu ńlá náà ní Kútọ́nù kó fún àwọn nọ́mbà ẹ̀, àti mísíọ̀nà náà, ṣé àwọn lè gba nọ́mbà ẹ̀ káwọn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Tó bá ti jẹ́ fún wọn ní nọ́mbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bẹ́ẹ̀ bá ti pè wá ni, àbá ti sọ nǹkan tá a gbọ́, nǹkan tá a mọ̀ nípa Ahmed, àbá ti sọ fún yín. Àmọ́ àní sọ pé ẹ ṣiṣẹ́, àmọ́ èèyàn ò lè gbọ́n tán, èèyàn sì lè mọ̀ tán. Ibi tí Ọlọ́run àwa mọ iṣẹ́ tẹ ṣe lórí ẹ̀ tí ọ̀rọ̀ yìí fi wá jáde nínú afẹ́fẹ́. Haji Saheed, iṣẹ́ lẹ́ ń ṣe, iṣẹ́ àdínlẹ́gbẹ́dá ń lóòótọ́, àmọ́ Ọlọ́run máa kọ́ yín máa ṣe pẹ̀lú ẹ̀, ó sì máa kọ́ àwa náà máa ṣe. Nítorí ẹ̀ Ọlọ́run ọba kó ràn ní kọ̀ọ̀kan wa lọ́wọ́. A kí gbogbo àwọn gbogbo ilé ńlá ní gbogbo àgbà ńlá ayé, láti Kútọ́nù ni o, láti Ghana ni o, Nàìjíríà tó jẹ́ dòdò dòdò ìdòdò ìdòdò Karimu ńlá, a kí wọn, a kí àwọn bàbá wa, bàbá Bàrígà, pé ká má bínú, ká má bínú, wọ́n ní àgbà tí ò bínú ni ọmọ rẹ̀ ń pọ̀. Àwa láti Kútọ́nù, Abdulkareem, olórí Karim ilé ńlá àti Kútọ́nù, èmi mò ń sọ̀rọ̀ báyìí. Bàbá, ẹ pẹ́ fún wa o, ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run bá jogún ẹ̀ fún yín. Òkìkí yín tó fẹ́ kàn sí ni, òkìkí yín máa kàn sí ni. Èyí tó ń ṣe yìí, ó tó fẹ́ jẹ́ kí Karimu ilé ńlá kó tó gbòkìkí ni, òkìkí ó tún kàn sí ni. Ǹdọ́yẹ̀ bàbá, ẹ má bínú, ẹ má rò pé ẹ má sọ pé mo pẹ́ ètò sọ̀rọ̀ ìsínlé. Àwọn gbà tí mo ti wá dé nsìn, ọ̀rọ̀ náà ṣe mí ní kàyéfì, mo ní kí n sọ ọ̀rọ̀ sí nínú kí n sọ̀rọ̀ ní Karimu ilé ńlá àti Kútọ́nù sí gbogbogbò, kí n sọ sínú afẹ́fẹ́ kí àwọn èèyàn bá lè gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ahmed ti ṣe rí. Nítorí Ahmed yẹn o, Ọlọ́run ọba kó bá fún lálàáfíà, torí lọ́dọ̀ tèmi ó dàbí pé ara ẹ̀ ò yá, àlìjẹ̀nu sì wà lára rẹ̀. Ọlọ́run ọba kó bá wòsàn, kọ́lọ́run kó sì dúró tì ẹnì kọ̀ọ̀kan wa. Karimu ńlá ti Kútọ́nù, ìlọsíwájú àtàgbéga Ọlọ́run mọ̀ṣẹ́fà náà. Á kí gbogbo àwọn mọ́mbà ìjọ ta wà ń jókòó ta jọ ń sọ̀rọ̀ yìí, kọ́lọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan alẹ́ sàn rẹ̀. Ìlọsíwájú àgbéga kọ́lọ́run ṣe fún wa, ìjọ náà kò ní bàjẹ́. Ọlá Ànábì Muhammad ọlá ìlà ìlà ọlá ìmú istijaba ala.